Obìnrin ní ìyapa Nàìjíríà yóò pa lára jù, ààrẹ NCWS náà ni ó sọ bẹ́ẹ̀. Níbi àwọn ẹgbẹ́ Ọmọ Oòduà àti ẹgbẹ́ IPOB ṣe ń pè fún ìyapa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń fi ẹ̀hónú wọn àti èrò wọn hàn lórí ìdojúkọ eléyìí tí ó lè kojú ìpínyà ọ̀hún. Nígbà tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, ààrẹ àjọ National Council for Women's Society in Nigeria, Dr. Gloria Laraba Shoda náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó kẹ̀yìn sí ìpínyà ọ̀hún. Àbọ̀rẹ́ láti ẹnu Ahmed Rukayat.
Àwọn obìnrin ní ìyapa Nàìjíríà yóò pa lára jù, ààrẹ NCWS ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, Dr. Gloria Laraba Shoda yànnàná oríṣiríṣi ọ̀nà tí ìyapa Nàìjíríà yóò gbà ní ìpalára lórí àwọn obìnrin. Dr. Gloria ṣàlàyé pé ìgbéyàwó yóò nira lọ́pọ̀ àti pé gbogbo àwọn obìnrin tí wọ́n ti ń lọ ní ọkọ láti ẹ̀yà mìíràn yóò kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Bákan náà ni Dr. Shoda ṣàlàyé pé àlàáfíà Nàìjíríà ní kí gbogbo ọmọ Nàìjíríà faramọ́ kí á gbé èrò ìyapa tì sí ẹ̀gbẹ́ kan nítorí pé yóò ṣe àkóbá lọ́pọ̀ fún ẹ̀yà kọ̀ọ̀kan ní Nàìjíríà.
Ṣé mọ̀ pé obìnrin lèmi, obìnrin kẹ̀ wọ́n máa ń fẹ́ ọkọ ní anywhere ni. Obìnrin lè fẹ́ Igbo, ó lè fẹ́ Yorùbá, kó fẹ́ Hausa, kó jẹ́ pé òun ò kí ń ṣe Hausa àbí òun ò kí ń ṣe Yorùbá. Báwo ni màá máa rò pé ká pínyà, ká dá dúró? Ṣé màá máa gba visa láti lọ sí ìlú mi ni? Tá bá ti separate, for instance, ká ní Yorùbá nation, ká ní Igbo nation, ká ní Hausa nation. Àwọn obìnrin náà máa suffer. Àwọn ọmọ wa tá ti bí tó jẹ́ pé bóyá ká sọ pé Igbo ni mí, mo ti lọ fẹ́ Yorùbá. Igbo kẹ̀ ti lọ ní tiẹ̀, Yorùbá ti lọ, Hausa ti lọ. Àwọn ọmọ wa ńkọ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Ní tèmi o, peace lèmi fẹ́. Unity and peace lèmi as a person, that is my personal opinion. Nǹkan tí èmi fẹ́ nìyẹn ní Nàìjíríà. Ọlọ́run ti dá Nàìjíríà báyìí, òun ló dá Nàìjíríà, and then Ọlọ́run kò kí ń ṣe mistake. Ó dá wa papọ̀ pé ká jókòó, ká wà together, ká ní very strong country, so that tá bá wà united, kò sí nǹkan tá a lè ṣe o, because Ọlọ́run ti bless ìlú yìí gan. We are blessed with mineral resources ní o, kò sí nǹkan tá a ní. Human resources, kò sí gbogbo nǹkan tá a ní ní Nàìjíríà. Ìjà yìí is not the best. Unity and peace ni best, according to my own opinion. Opinion mi nìyẹn. I prefer unity of this country. I prefer peace in this country. That is my opinion.
Ahmed Rukayat ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.